Ọ̀pọ̀ àwọn ọmọ Yorùbá, pàápàá àwọn oníṣẹ̀ṣe, ìyẹn àwọn ẹlẹ́sìn ìbílẹ̀ tó ti máa ń sọ̀rọ̀ sí Olúwo ti ilẹ̀ Ìwó, Ọba Abdulrasheed Adéwálé Àkànbí ti ìlú àkọ́kọ́, ìyẹn ti ìlú the first. Wọ́n máa ti bẹ̀rẹ̀ sí ní máa kan sáárà sí kábíyèsí báyìí, tí wọ́n sì ti ń gbóríyìn fún bàbá náà pẹ̀lú ọ̀rọ̀ tí kábíyèsí tó sọ, ìyún lásìkò tó lọ síbi ìpàdé kan tó ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ àṣà ní ìpínlẹ̀ Èkó, èyí tó ń pè ní Lagos Cultural Mission ní agbègbè Lẹ́kí ní ìpínlẹ̀ Èkó. Ẹ rántí pé ọba tí àwọn oníṣẹ̀ṣe àtàwọn ẹlẹ́sìn ìbílẹ̀ tán fẹ́ kórìíra jù lásìkò yìí, òun ni Olúwo ti ilẹ̀ Ìwó, pẹ̀lú bí bàbá náà bó ṣe máa ń gbógun ti ìbọ̀rìṣà àti àwọn abọ̀rìṣà, tó sì jẹ́ pé ẹ̀sìn Ìsìláàmù tí bàbá náà ń sìn ìní ó gbé sórí. Eléyìí ló máa ń bí àwọn oníṣẹ̀ṣe àti àwọn babaláwo, pàápàá àwọn tí wọ́n jinlẹ̀ nínú ìṣẹ̀ṣe ló máa ń bí wọn nínú, tí wọ́n sì ti máa ń pariwo pé ó yẹ kí àwọn afọbajẹ ìlú Ìwó kí wọ́n yọ Olúwo lóyè. Ṣùgbọ́n pẹ̀lú àwọn ọ̀rọ̀ tí Olúwo máa ń sọ tó máa ń tako àṣà ilẹ̀ Yorùbá, níṣe ni inú àwọn oníṣẹ̀ṣe máa ṣe dùn, tó sì ń ṣe káre ò fún kábíyèsí nígbà tí kábíyèsí tó jẹ́ àlejò pàtàkì níbi nǹkan ayẹyẹ kan tó ní ṣe pẹ̀lú àṣà tí ìjọba ìpínlẹ̀ Èkó tó ṣagbátẹrù ẹ̀yìn Lagos Cultural Mission lágbègbè Lẹ́kì ní ìpínlẹ̀ Èkó, tó sì jẹ́ pé níbẹ̀ níbi tí ọ̀pọ̀ àwọn èèyàn, pàápàá àwọn òyìnbó náà tó ti ṣàbẹ̀ tí wọ́n ti wá péjúpésẹ̀ síbi ètò ọ̀hún, ìní Olúwo ti jẹ́ kó di mọ̀ wípé àti ilẹ̀ Yorùbá ìní Ọlọ́run ti dá ilé ayé, àti pé gbogbo ẹ̀dá tó ti lọ àtàwọn tó wà láyé, Ilé Ifẹ̀ ní orísun wọn. Olúwo jẹ́ kó di mímọ̀ pé ẹni àkọ́kọ́ tí ọ̀pọ̀ èèyàn, pàápàá àwọn ẹlẹ́sìn Kìrìsìtẹ́nì àti Islam gbà gẹ́gẹ́ bí ẹ̀dá àkọ́kọ́, ìyún Adam, ó ní ọmọ Yorùbá ní Ilé Ifẹ̀, ilẹ̀ Yorùbá ìní wọ́n ti dá. Ó ní túmọ̀ Adam ó ní pé a dá láti inú amọ̀, ìyún Ádámù. Olúwo ní orúkọ yìí ó túmọ̀ sí pé orúkọ Yorùbá ni, àti pé eléyìí fi hàn pé ní gbogbo ìṣẹ̀dálẹ̀ àti àwọn òyìnbó àti aláwọ̀ dúdú ilẹ̀ Yorùbá ni wọ́n ti jáde. Olúwo wá sọ fáwọn òyìnbó tó wà ńbẹ̀ pé bí kò bá tẹ́ wọn lọ́rùn, kán lọ ṣàyẹ̀wò ẹ̀jẹ̀ wọn tó ń pè ní DNA. Ó ní wọn yóò rí pé ilẹ̀ Yorùbá náà ti jáde, àti pé ojúlówó ọmọ Yorùbá ni àwọn, nítorí pé Yorùbá ìlú Ọlọ́run ti dá ilé ayé. Látìgbà tí Olúwo ti sọ̀rọ̀ ẹ̀ ní inú ọ̀pọ̀ àwọn ọmọ Yorùbá ti ń dùn, bẹ́ẹ̀ làwọn tó máa ń ṣépè fún àtàwọn tí wọn kò gbà tiẹ̀ kan wọn kan sára sí i, tí wọ́n sì ń sọ pé irú ọ̀rọ̀ táwọn fẹ́ kó máa sọ láwùjọ gan rèé, tí kìí ṣe àwọn ọ̀rọ̀ tó sábà máa ń sọ láti gbógun ti ẹ̀sìn ìṣẹ̀ṣe àti ìbọ̀rìṣà.